A kí gbogbo ojú tó ń wò wá kárí ayé nílòkó lẹ́yìn odi àti ní gbogbo ibi tí atẹ́gùn yìí tó ní fẹ́ dé. A kí yín, ṣé àlàáfíà lẹ wà? Ọ̀rọ̀ kan tó ń lọ nígboro, ọ̀rọ̀ tó jálulẹ̀ tó balẹ̀ gùdẹ̀ láàrin wòlíì Délé Ògúndípẹ̀ àti Màmá Àjàyí Esther. Torí ẹ̀ la fi wá òjíṣẹ́ Ọlọ́run alààyè Apostle Jacob Ọmọ́tọ̀sọ́. A fẹ́ káwọn náà kí báwo lọ̀rọ̀ náà ṣe rí lára wọn, ojú wo làwọn fi wò ó, torí pé alàgbà Genesis ó ní àsìkò ìjì tó ń wà nínú ìjì, òun ń retí kí Màmá Àjàyí kan ṣe dáadáa sóun gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ pé àwọn ni òun gẹ́gẹ́ bí ìyá tó jẹ́ pé wọ́n tiẹ̀ tí ló tiẹ̀ nígbà kan tí nǹkan pa àwọn pọ̀ tó ń sọ́nà fún wọn kó tó di pé wọ́n di wòlíì. Fún wa wò pé ẹni tá a ṣe irú nǹkan báyìí fún ẹ lásìkò ìjì báyìí, ó yẹ kóun náà kó tiẹ̀ tara abiyamọ. Bọ́rọ̀ náà ṣe balẹ̀, ọ̀rọ̀ náà tún ó kàn ó kàn ó lọ́dọ̀ Lanre Tẹríba torí ṣe òun náà bínú faraya, ó sọ̀kọ̀ ọ̀rọ̀ sí wòlíì Genesis pé kò yẹ kó sọ bẹ́ẹ̀ sí ìyá. Àtìgbà náà ni gùdẹ̀gùdẹ̀ ti ń já nílẹ̀, bẹ́ẹ̀ ni ìyá náà sọ̀rọ̀, ìyá náà ni ọmọ mi ní Genesis, mi ò lè bínú sí ọmọ mi nínú sẹ́lúlà tí ó báyìí a máa bá wòlíì Ọlọ́run alààyè Apostle Jacob Ọmọ́tọ̀sọ́ sọ̀rọ̀, ìhà táwọn náà fi kọ sí ojú náà fi wò gẹ́gẹ́ bí òjíṣẹ́ Ọlọ́run. Ẹ máa bá wa kálọ. A kí yín, òjíṣẹ́ Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run alààyè.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ nípa tó ń jà nílẹ̀ ràntìràntì, ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí wòlíì Délé Ògúndípẹ̀ tó gbayé mọ̀ sí Genesis sọ nípa Màmá Àjàyí títí tí ọ̀kan náà àwọn akọrin ẹ̀mí wa ni Evangelist Tẹríba, àwọn náà dá sí i. Ọ̀rọ̀ ọ̀hún ó ti ń di dùgbẹ̀dùgbẹ̀, bó ṣe ń fà lókè ló ń fà ńlẹ̀, àwọn aráàlú ìlú òyìnbó ń fà, àwọn ti Nàìjíríà náà ń fà, gbogbo wọn ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀. A wò pé kò ní í dáa ká má gbọ́ lẹ́nu wòlíì ìránṣẹ́ Ọlọ́run àlàyé, nítorí pé a ti mọ̀ pé Awíkonko lójú ọlọ́rọ̀ lẹ́yìn tọ́rọ̀ bá gbọ́ kí ni Ọlọ́run ṣe. Ìyàwó lélẹ́yìí kọ sí.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Nípa ìṣẹ̀lẹ̀ wòlíì Ọládélé Genesis àti Màmá Esther, Reverend Mrs., Reverend Mother Esther Ajayi, ohun tí mo rí sọ ń bẹ̀ kò ju pé òdodo kan wà tí mo fẹ́ ká clear, torí ọ̀rọ̀ Ọlọ́run yàtọ̀ sọ́rọ̀ ènìyàn. Genesis ń sọ pé ọ̀dọ̀ òun ni Màmá Esther Ajayi gbà kọjá, òun ló ń ṣínà fún Màmá Esther Ajayi kó tó di pó dìránṣẹ́ Ọlọ́run. Bọ̀ nígbà tí Màmá Esther Ajayi máa jáde, Màmá Esther Ajayi sọ fún gbogbo ayé pé ọmọ mi ni Genesis. A fẹ́ mẹni tó jù nínú àwọn méjèèjì. A kì í fọjọ́ orí ṣe o, a kì í fi ọjọ́ orí ṣe. Bóyá lódodo ni Genesis ń sọ, ṣé ọ̀rọ̀ mi yé yín? Bóyá irọ́ ni Genesis ń pa, táwa lójú. Bóyá Màmá Esther Ajayi kan sọ pé ọmọ mi ni Genesis nípa tọjọ́ orí. Genesis ó ṣeéṣe kó jọ́ ọmọ màmá lọ́jọ́ orí, kó jẹ́ bàbá fún Esther Ajayi nínú ẹ̀mí. Bóyá Genesis ló parọ́ o, mo fẹ́ kí gbogbo àgbáyé fẹ́ rí àárín ibẹ̀ yẹn, because lọ́sàn yìí ń sìn blogger kan jáde, ó kàn gbé ọ̀rọ̀ yẹn òye ẹ̀, ó ní Màmá Esther Ajayi ti sọ̀rọ̀. Mi ò kí ń dáhùn sí ọ̀rọ̀ àwọn èèyàn as such, but ọ̀rọ̀ wa ní ọ̀rọ̀ ìgbàgbọ́ ní.
ní Gbàgbọ́ bẹ́ẹ̀ ni.
So jurisdiction wa la wà, so a lè dáhùn sọ̀rọ̀ àwa ara wa, you understand? So a fẹ́ mọ ẹni tí ó jẹ́ àgbà nínú ẹ̀mí, àgbà nínú ẹ̀mí, a fẹ́ mọ̀.
nínú
So màmá wa Reverend Mother Esther Ajayi, ṣé lóòótọ́ ni Genesis Ọládélé ló ṣípè fún yín ni? Ẹ sọ fún gbogbo ayé. Tàbí jíjẹ́ màmá tẹ́ ń sọ pé ọmọ yín ni Genesis, tó bá jẹ́ nípa tara, tó jẹ́ pé ọjọ́ orí lè fi ju Genesis, mi ò rò pé amọ́ra rí, ó lè má àti ẹ̀ ti gbọ́n pa mi eléyìí ẹ̀ sọ̀rọ̀ pé àwọ̀ rẹ̀ àwọ̀ rẹ̀, you understand? But òdodo kò ní ká má sọ̀rọ̀. Màmá Esther Ajayi, ṣé lọ́jọ́ orí tẹ bá lẹ ẹjẹ́ ìyá fún Genesis, ẹjẹ́ ìyá fún Rúmi lọ́jọ́ orí, wèrè ni òmẹ́ni tó ju òun, you understand me? Ṣùgbọ́n kì í ṣọjọ́ orí la fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. So màmá, ẹ bá wa dà gbogbo ayé lò, ṣé òdodo lẹ́gba ọ̀dọ̀ Genesis kọjá? Ìyẹn òun ṣàìsàn, kò mọ́tà, anybody Ọlọ́run lè lò fún anybody.
Báà ní ibẹ̀ bá a ṣe fẹ́ jẹ́ kí ó rí nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣe, ìránṣẹ́ Ọlọ́run àlàyé. Kí màmá sá sọ̀rọ̀, kí jẹ́ ká mọ ẹni tó sọ́nà fún wọn tán fi di wòlíì.
màmá
Ṣé Genesis àbí Genesis kọ́? Pé ní tó wà nílẹ̀ ó kọjá pé ọjọ́ orí.
Àkọsọ.
Ọ̀rọ̀ ẹ̀mí là ń sọ.
Ọjọ́ orí kọ́. Tó bá jẹ́ ọjọ́ orí la fi ń ṣe, Jésù Kristi, ọmọ 30 ọdún ló pé kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Ó dẹ̀ ṣe lọ́dún 3, wọ́n foṣù 6 gbẹ̀mí ẹ̀. Ó lò 33 and a half years, kò jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ pé Genesis Ọládélé ló parọ́ mọ́ màmá Esther, tó sọ pé bóyá torí àsọnù pé ọ̀dọ̀ ẹni màmá gbà lọ, àárín ìbẹ̀yẹ a gbọ́dọ̀ yanjú ẹ̀. We want to know who is father one another.
Ẹ ṣe sà, ẹ ṣe, ó dàbọ̀.